Ọlálékan dé togun-togun, mo dé tìjàtìjà, Ọlálékan tó dé torótoró, mo dé tipátipá. Ọlálékan alágídí tí sọkọ olórí kunkun. Ìkòyí dé o, áńkọ́ọ̀fù tí kápọ̀ ọmọ aláìgbọ́ràn. Èmi Ọlálékan àlùjànú akéwì ọkọ àwọn òṣèlú tó dé. Ẹni wọ́n ń kọmi inú rẹ̀ tí ọkọ mi inú wọn, ọ̀fẹ́rẹ́ǹgẹ̀ bí iná, ikú bàbá oorun. Ó tún dé o, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ mọ́ lè mí fín, awo erin tún dé tí dààmú sọnà. Gbogbo búmibúmi, gbogbo asọ̀rọ̀ mi lẹ́yìn yóò bàyá wọn. Àdáńgólótó yín, àdáńgẹlẹtẹ ọ̀tẹ̀. Kálà ó bínú ẹni tí ò fẹ́ràn afagada bẹ́rí oníjẹ́ńbélé. Gbogbo ẹni tí ń bínú Ọlálékan kí wọ́n máa bugi jẹ. Gbogbo asọ̀tá olódodo, ìwé mímọ́ ní gbogbo wọn láàrì mọ́lẹ̀. Ọlálékan mo tó dé, mò ń lọ sójú ogun ìjọ ọmọ Yorùbá Nation. Ẹni tó bá láyà kó bá mi ká lọ. Mo fẹ́ nẹ ẹrọ̀fọ̀ ní pọ̀pá. Ẹni tó bá ta bá ò gbọ́dọ̀ gbìn kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọlálékan mo dé, àpátálẹ̀ olóko dá sí. Akirikúrelé oníwòǹwò, adigbọ́nàkú polówó òkú tantantan, ọkùnrin jìnnìjìnnì tí mú ni bí òtútù. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, wọ́n lẹ́ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú lẹ́sìn tààràn ọmọ Yorùbá. Èmi Ọlálékan wá bẹ̀rẹ̀ sí ní bú àwọn olóṣèlú pé kí ló dé tí ń fọba aládé tí wá wọlé ẹlẹ̀. Mo gbèjẹ yan ọba ilẹ̀ Yorùbá títí tí mo ní kí ló dé tíjọba ń yẹpẹrẹ kábíyèsí àwọn ọmọ aládé gbogbo. Ẹ̀yin aládé wa nílẹ̀ Yorùbá, ẹ gbọ́ báwo lọ̀rọ̀ ń ṣe jẹ́, ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Àwọn òṣèlú gbowó fún yín pé kẹ́ ẹ kọtí ikú sọ́rọ̀ òmìnira Yorùbá, ẹ sì gbowó lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ẹ ò sì dá sọ̀rọ̀ ọmọ Yorùbá Nation mọ́. Tó bá wá sí pọ́ mọ̀lú kan ló bá ṣerú ẹ̀, irú ẹjọ́ wo lẹ̀ bá dá? Ẹ̀yin aládé wa, ọjọ́ mi lójú pé yàtọ̀ sáwọn ìjọba olólùkúrú musu. Ẹ fún mi ní contract, mo fẹ́ gba contract. Ńlọ́jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín ọ̀dọ́ba ayẹyẹ lọ́wọ́ àwọn wèrè òṣèlú aláìlérò. Àwọn òṣèlú ló yẹ kó wá máa wárí fọ́ba aládé, kì í sẹ́yìn aládé wa ló yẹ kẹ́ lọ́ máa forí balẹ̀ fáwọn òṣèlú. Kí ló dé? Ọjọ́ wo lẹ ráwọn ọba Haúsá kí wọ́n máa ṣe fúlẹ́ńjẹ fúlẹ́ńjẹ, kí wọ́n máa gbọ̀n lẹ́yìn wọn kiri? Àbọ̀dọ̀ba Yíbò mélòó tí ń lọ sẹ́nu ọ̀nà àwọn òṣèlú ìkà? A ṣe ẹ̀dúpẹ́, ọba Olúwo ti sọ ibi tó ń lọ, ìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bó ṣe ẹ̀jẹ̀ pérò tí wọ́n ná èkún tó, torí bá kíkanjú ogun bá fẹ́ fọ́jú yóò fọ́ pátápátá ni, ojú àfọ̀nfọ́ tán ń kọ́ ìjà ní dálẹ̀. Ọba Olúwo wọn láwọn ń dúró de kí wọ́n ó dìbò ààrẹ òṣèlú tán, tí wọn ò bá wá dágbára padà sílẹ̀ Yorùbá, ìgbà yẹn lọ̀rọ̀ Yorùbá Nation tó wá di táwọn ó gbà ní tọwọ́ tẹsẹ̀. Ọba Olúwo sọ́wọ́ yẹ kó dìgbà yẹn kẹ́ ẹ tó ṣe bó lórí tí ń ṣe ni. Bẹ́ẹ̀ bá ní ẹ dúró dàsìkò ọ̀hún kẹ́ ẹ tó jíṣẹ́ ọmọ aládé, ọmọ yẹn lè ti rìn hòhò wọjà. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, ìgbà tí bàbá rí wípé oko ẹrú ọlọ́jọ́ gbọ́ọ́rọ́ ni làwọn òṣèlú kọ́mọ Yorùbá rè ní bàbá bá sẹ́rí wálé. Wọ́n ní bọ́ bá fẹ́ dogun kó dogun, àwọn ṣetán àjọ jìjàǹgbara òmìnira ọmọ aládé ni. Wọ́n ló níṣẹ́ ikú Fúlàní tí ń pọ̀ ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́, Yorùbá Nation ló lè ká gbogbo ẹ̀ nílẹ̀. Ariwo ta ti ń pa láti gbà ń rèé o, wípé inú ogun táwọn ọmọ Fúlàní ń dá nílẹ̀ Yorùbá kó tó di pé yóò kẹ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní búrẹ́kẹ́. Ṣebí ní Sunday Igboho ṣàṣe gbéná wojú wọn nígbà òun kó tó tó di pé wọ́n fi bí sọ́mọ Adéyẹmọ. Mo sì mọ̀ pọ́mọ Yorùbá ní bẹ nídìí ọ̀tẹ̀ ọ̀hún tí wọ́n fi lọ balẹ̀ rẹ̀ jẹ́ nìbàdàn. Bó bá ṣe pé bí Igboho ṣàṣe jáde nígbà náà gẹ́gẹ́ bí akíkanjú ọmọ, ìlàrí Ọ̀nà Kakanfò bá ṣàtìlẹ́yìn rẹ̀, tọ́básanjọ́ bá ní dandan ni kí tọmọ aládé ọ̀sẹ̀, tí Bọ́lá Tinubu ọ̀dọ̀rọ̀ wa nù, àti Yẹmí Ọ̀sínbàjò abẹ̀kẹ́ kángírí, àtàrẹ́gbẹ́sọlá tó sojú kọ̀ọ̀kan bíi igbá ẹbọ, tí gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá náà sì gbàbọ̀dẹ̀ á ti jagun náà lájàyè. Bóyá ẹ̀sìn ẹ̀mọ̀túmọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ kí n ṣàlàyé ìwúlò rẹ̀ kó yé kó wá. Bóyá tí n bá forin kún wẹ́lẹ́wẹ́lẹ́, gbogbo ọmọ aládé ò lè mọ ibi tó rí ń gbé wa lọ, alágídí ọkàn ó sì lè mú mi sùúrù. Ìtumọ̀ Yorùbá Nation òun ni wípé àkọ́kọ́, orílẹ̀-èdè tó ṣe pé àwọ̀ ẹ̀yà kan ṣoṣo la ó di orílẹ̀-èdè ọ̀hún mú. Ogun èdè àìyedè ò ní sí mọ́, débi pa òní lè tẹ́tí gbẹ́láyé ọmọ làkejì ká tó bínú. Kì í ṣe pẹ́lẹ́yà mi ò ní wo orílẹ̀-èdè wa, ó ní bí wọ́n á ti ṣe ni. Ẹlẹ́yà míì tó bá fẹ́ wo orílẹ̀-èdè Yorùbá, ó ní láti gbàwé ìrìnnà.
Ọmọ ẹ̀yà míì tó bá fẹ́ gbé orílẹ̀-èdè Yorùbá Nation, irú wọn ní láti níwèé ìgbélùú lọ́wọ́. Ẹni abámú tí ò níwèé ìgbélùú orílẹ̀-èdè Yorùbá Nation yóò padà sórílẹ̀-èdè wọn tó ti wá ni. Torí pé lọ́wọ́ kan tá a bá gbòmìnira Yorùbá, gbogbo àwọn ajínigbé tí ń bẹ nínú igbó ọmọ aládé káàkiri la kọ́ máa lé dànù níjù. Gbogbo ẹnu lóró tó bá wo orílẹ̀-èdè Yorùbá, gbogbo bẹ̀ làwọn ọmọ ogun Yorùbá ó sì lọ bẹ̀rẹ̀ sí ní dúró sí. Bóníṣẹ́ bí ó ṣe wá kórinṣẹ́ wọlé yóò sojú àwọn ọmọ ogun aládé tí ń bẹ nílòró. Bí Fúlàní ó ṣe wá wọlé tí ó kórinṣẹ́ ìjàwọ̀lú aṣojú àwọn Àmọ̀tẹ́kùn. Tá a bá ní orílẹ̀-èdè tiwa, ìyẹn Yorùbá Nation, ìrẹ́jẹ ò ní sí mọ́. Ìjà ìlú tó bá fẹ́ wáyé, àwọn aṣáájú wa ó ti lọ bomi paná rẹ̀. Oúnjẹ tó wọ́n gógó yóò sì dín tọrọ ojú fún tẹrú tọmọ. Gbogbo wa pátá là á sì bọ̀ lọ́wọ́ àwọn òṣèlú amúnisìn lórílẹ̀-èdè. Ọmọ ń parí iléèwé kò ríṣẹ́, ìyẹn ò ní sí mọ́ o. Ogun ká jínigbé sowó, kí Fúlàní ó pa àwọn àgbẹ̀ sínú oko àgbẹ̀, kí wọ́n tún wá da màálù jẹ kó wọn ò ní sí mọ́. Àwọn ọba aládé wo sì ní ṣẹrú ìjọba mọ́. Gbogbo ayé ni a máa wárí fún wọn gẹ́gẹ́ bí olórí oko. Gbogbo jíjẹ mímu tí wọ́n bá fẹ́ kó wọ̀lú, àtẹnubodè ni wọ́n ti ṣàyẹ̀wò rẹ̀ níbẹ̀. Orílẹ̀-èdè tí ọ̀dà làwọn èèyàn wá fi ń sáròkè òkun. Ìgbà òmìnira Yorùbá bá dé, gbogbo ọmọ aládé tí ń bẹ nílẹ̀ òkèrè ni ó sì ṣẹ́rí wálé. Gbogbo wọn pátá tí ń bẹ lórílẹ̀-èdè káàkiri ni wọ́n á wálé tí wọ́n wá gbélé bàbá wọn lárugẹ. Àṣà àtìṣe Yorùbá tẹ́ ti dojú ẹ̀ bolẹ̀ lọ́jọ́ pípẹ́, awádìí tí ń gbayì tí ń gbára wọ̀. Sunday Igboho ṣà ọmọ Adéyẹmọ, Professor Banji Akíntóyè, Professor Adéníran, Mrs Abiola Onítìrí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation tí ń bẹ ní Libya pátápátá lábẹ́ General Coordinator Mr Ajani Ajala, ẹ̀yin ọmọ Yorùbá Nation ní UK pẹ̀lú US náà ń kọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá Nation káàkiri nílé lóko. Ẹ má rọ́jú, ẹ má ṣe káàrí ọkàn o, bọ́pẹ́ bọ́yá ayọ̀ ń bọ̀. Ìwúlò Yorùbá Nation náà lórí ewì tẹ́ ti ń gbọ́ o. Ìwúlò Yorùbá Nation ọ̀hún ọlọ́kànrin kéṣe ni. Nínú apá kejì orin ewì yìí ni wọ́n ti ṣàlàyé ẹ̀ ní kíkún. Ìbéèrè kan tí mo kàn ní fẹ́yìn èèyàn mi tọ́jọ́ máa ládé ni pé ṣé wọ́n Nàìjíríà lẹ fẹ́ ṣe ni àbí Yorùbá Nation lọ́dún tí ń bọ̀? Nọ́mbà mi rèé, ẹ lè pè mí sórí aago 07032280944. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí 07032280944. Tẹ́ ẹ bá ti gbá mi láago, Ìkòyí Akéwì lẹ́ ń bá sọ̀rọ̀. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún, kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ, ẹ̀bìtì tí ń yapọ̀ tẹ́ẹ̀ràn Yorùbá, àlùjànnú òkè tí ń yapa aláìgbọ́ràn.